Ẹ káàbọ̀ sórí channel wa, Yorùbá Man Code. Èmi ọ̀rẹ́ yín Ayọ̀délé Owóyẹlé ló tún mú ètò tòní wá. Ẹ ṣé.
Ẹ ǹlẹ́ ńlẹ́ o. Lórí iṣẹ́ tá à ń ṣe bọ̀ nínú fídíò tó kọjá tí mo ti ń sọ̀rọ̀ nípa CSS tá à ń ṣe Bísọ́lá Aláṣọ, ká fẹ́ kó kí website yẹn túbọ̀ máa rẹwà sí mọ́. Mo rí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni mo gbé wá láti W3 School tí mo gbé wá sí inú iṣẹ́ tá à ń ṣe nínú Visual Studio Code. Mo dẹ̀ rí pé mo ṣe gbogbo ẹ̀ ní kíákíá, so mo wá ní kí n padà wá ò kí n wá ṣàlàyé fún àwọn aráalé bí olúkálùkù ṣe jẹ́ nínú fídíò tìyún, tí àwọn nǹkan tí ò bá yé wa kí n gbìyànjú láti ṣàlàyé ẹ̀ sí mọ́. Ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀ ohun gbogbo, ká kọ́kọ́ fi ti Olúwa ṣáájú. Ní Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe aláìní. Èyí tẹ́ bá ń wo fídíò wa tẹ́lẹ̀ ń gbádùn ẹ̀, á bẹ̀ yín, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ ṣé. Nínú fídíò yìí, mo fẹ́ máa ṣàlàyé ìtumọ̀ code yẹn, CSS tá à ń lò nínú Bísọ́lá Aláṣọ. Kí n sáré gbé wá Bísọ́lá Aláṣọ, website òun rè, ibi àbáṣẹ́dé rè. Ẹ̀rí Bísọ́lá Aláṣọ, ó ṣe dark colour bí eléyìí background. Bísọ́lá Aláṣọ wà láàrin, colour blue, eléyìí náà wà ń bẹ̀, colour eléyìí náà wà ń bẹ̀. And then footer lélẹ̀, ìyẹn address, number 2 Ojú Ẹlẹ́gbà, Lagos, Nigeria, copyright. And then àwọn fọ́tò aṣọ tí Bísọ́lá ń tà. Ẹ pé mi ò kọ iye tí Bísọ́lá ń ta aṣọ sí báyìí, òun kàn gbé fọ́tò aṣọ síbẹ̀ ni. Ìsọ̀rí tó bá ń ta aṣọ, a fẹ́ jẹ́ káwọn ará lé mọ iye tó ń tà. Ṣùgbọ́n ká tẹ̀síwájú, CSS tí mo gbé wá láti W3 School, ìyẹn àwọn CSS tí mo gbé wá láti bí. Tẹ́ bá sọ pé báwo la ṣe ń débẹ̀, tẹ́ bá ti tẹ ń bọ̀ o, tẹ́ bá ti tẹ HTML, tẹ́ ti tẹ, ń bọ̀, ẹ jẹ́ kí n wò bí mo lè rí layout ní ẹ̀hún náà ni mo ń gbìyànjú láti wá, àbí CSS HTML layout. Tẹ́ bá ti dé layout, oríṣiríṣi ọ̀nà lèèyàn ṣe lè to website yẹn rí, oríṣiríṣi ọ̀nà, àkòrí, bẹ̀yìn, steering ọkọ̀, and then nǹkan tá a fẹ́ kó máa show. Tá a bá yíwọ́ sí Lọ́kọ́jà, kó show Lọ́kọ́jà. Tá a bá yíwọ́ sí Badagry, kó show Badagry. Tá a bá yíwọ́ sí Ghana, kó show Ghana. So ibi tá a bá yíwọ́ ọkọ̀ website sí, ibẹ̀ ló yẹ kó darí lọ. Oríṣiríṣi ọ̀nà náà fi ń ṣe. Ká tún máa wò ó, oríṣiríṣi ọ̀nà. Ọ̀nà kan ò dẹ̀ wọ́jà. Oríṣiríṣi code la lè tẹ̀, la lè fi gbérú nǹkan báyìí, ká lè fi gbé jáde. So ká wá sí, so ní inú eléyìí ni mo ti, nínú HTML layout ni mo ti tẹ "try it yourself" nínú website tán pè ní W3 School. So tá a bá wá síbí báyìí, a rí wípé CSS òun lélẹ́yìí. Ṣe rí body? Ṣe rí body? Mo ní àwọn lẹ́tà tó máa kọ, handwriting tó yẹ kó lò. Mo ní background colour ẹ̀ kó jẹ́ light blue. Light blue yẹn náà là ń wò ní bíbá. Ẹ jẹ́ kí n gbé wá. Light blue yẹn náà là rí, light blue, light blue, light blue. Mo ń ṣàyẹ̀láyé oníkálukú kó lè yí àwọn àtàwà ńlé. Border 115 pixel dash white. So 15 pixel dash white òun náà lélẹ̀, òun lélẹ̀, 15 pixel dash white tí code yẹn ń ṣe nìyẹn. Ẹ lè, ẹ̀yin tẹ́ wà nílé, ẹ lè máa fi nọ́mbà wọ̀nyí kẹ́ máa fi ṣeré, kẹ́ máa change sí light blue, kẹ́ máa change sí red, kẹ́ máa change sí yellow lóríṣiríṣi ní tiyín, kẹ́ lè máa fi wo iṣẹ́ tí oníkàlùkù ṣe. Tẹ́ bá ti change ẹ̀, kẹ́ save, kẹ́ refresh website yẹn ní Google Chrome. So bàbá ṣe ń ṣe lọ náà, kẹ́yìn náà máa ṣe ní orí laptop tiyín. Ká tún wò ó, background colour. Ṣe rí header mi báyìí? Ó ní background colour header kó jẹ́ 666. Ẹ sọ pé ṣé kìí ṣe nọ́mbà burúkú nìyẹn? Ẹ nínú kọ̀ǹpútà, kìí ṣe nọ́mbà burúkú. Ó kàn túmọ̀ sí colour bí colour brown òun lélẹ̀. Nọ́mbà tá ń pè ní 666 lélẹ̀, kìí ṣe wípé ti báìbù lélẹ̀ yìí ò rárá o. Nínú kọ̀ǹpútà, kìí ṣe nǹkan burúkú rárá, colour lásán ló ń jẹ́ bẹ́ẹ̀. So colour náà lélẹ̀, bó ṣe máa rí rèé. Alright, ká tẹ̀síwájú. So colour tó kún mi báyìí, colour yẹn nìyẹn. Tá bá right click lórí bí, tá bá click inspect, a rí wípé colour kìí ṣe colour, background colour là ń wá. Mọ̀ ń bọ̀ o. Header, tẹ́ bá click lórí header, header lẹ́yìn gangan bẹ́ẹ̀ yẹn, ẹ lè click lórí ẹ̀ ń bí. Ẹ rí background colours. Tí máa yọ, tí máa uncheck box yìí, eléyìí ò bá code wa jẹ́, ó kàn sáré àkànsáré change ẹ̀ ní, kì í ṣe láéláé. Tí máa yọ kúrò báyìí, ẹ rí pé ó ti da colour blue padà. Ó rí pé ó ti di colour blue padà. Ṣe rí? Ó ti da colour blue. Tẹ́ ẹ bá like colour 666 yẹn, tẹ́ bá click lórí bí, a tún lè mú colour mìíràn.
Bísọ́lá Aláṣọ, colour wo la wá lè mú fún? Purple. A lè mú eré colour ìfún náà, bójá yẹn náà la mú. So colour tí mo mú bí, mo kàn click lórí ibi tí mò ń fà kiri ni o. So a lè pé colour yẹn, ṣé colour yìí wù wá báyìí? A tún wò bí a lè nǹkan, ká mú colour tó kàn tó tún yàtọ̀ díẹ̀. Colour, a sọ pé mo mú colour yẹn. So a gbé code colour yẹn jáde níbí. Tí n bá click lórí ibẹ̀, mo lè right click kí n copy ẹ̀, kí n gbé wá sínú iṣẹ́ tá à ń ṣe gangan gangan gangan. Ibi tí wọ́n ti lo 666 mi wá, kí n right click, kí n paste. So kò gbọ́dọ̀ jẹ́ pound méjì, pound sign ẹyọ kan ló gbọ́dọ̀ wà níbẹ̀. A wá click lórí save. So tí n bá nígbà tí mo ti save ẹ̀ báyìí, then a wá padà lọ sí inú Google Chrome. Tí n bá refresh, ẹ rí i pé colour tó máa show nìyẹn, Bísọ́lá Aláṣọ homepage. So bí yẹn ṣe ń ṣiṣẹ́ nìyẹn. Ká tẹ̀síwájú. So ìyẹn background, bó ṣe wà yìí, má ṣe kọ́ ẹ̀ ló ṣe gbọ́dọ̀ máa wà o. Ẹ gbọ́dọ̀ kọ capital letter B o, àbí kẹ́ ẹ fi space sí àárín bí. Wọ́n gbọ́dọ̀ bí eléyìí gan-an ló ṣe gbọ́dọ̀ rí background colour. Wọ́n ṣe tẹ̀ ẹ́ ní, kò gbọ́dọ̀ ṣe capital letter kí kan ṣe small letter, kò ní ṣiṣẹ́ o. Àbí àkàdé ìdánwò tí máa fi eléyìí ṣe capital letter B, tí mo save ẹ̀, tí mo sọ wípé ṣebí nǹkan kan náà ní káwò bí a ó ṣiṣẹ́ bẹ́ẹ̀, ó sì pàpà ṣiṣẹ́. Èmi gan, but mi ò lè sọ fún yín pé pẹ̀lú ìdánilójú bí a ká kí n tiẹ̀ kọ́ papọ̀ ṣe rí, kí n tún yẹ rí. So reason tí wọ́n fi tá bá yọ hyphen kúrò láàárín ẹ̀, tá a kọ́ papọ̀, background colour, ó yé yín. So ẹ wò, ṣe rí, ẹ rí pé kò tún ṣiṣẹ́ mọ́. So èèyàn gbọ́dọ̀ máa ṣọ́, kó máa ní kíyèsí ara tó bá ń tẹ àwọn code wọ̀nyí, kó rí wípé wọ́n ṣe ní kóun tẹ̀ ẹ́ lòun ṣe tẹ̀ ẹ́ o. So small letter náà máa ń lò, bí àṣà wa tá à ń kọ code, small letter la máa ń lò. Background colour and padding of 30 pixels. Ibẹ̀ yẹn ni space tó wà ní ara Bísọ́lá Aláṣọ tó ti wá. So bí by 30 pixels ló wà níbẹ̀. Nígbà wo ni mo ṣe mọ̀? Tá bá right click lórí bí, tá bá click inspect, tá bá scroll down wá sísàlẹ̀, ẹ rí i pé ó kọ kinní kan síbí. Mo right click, mo click header, mo wá scroll down wá sísàlẹ̀. Ṣe rí, ó ní padding 30, 30, 30, 30. Ó mì pé òun lélẹ̀. Ṣe rí, òun nìyẹn, ibi tí 30 pixels. Reason tó jẹ́ kí Bísọ́lá Aláṣọ kó jẹ́ kó tóbi gbangba nìyẹn, torí pé ó fi àlàfo 30 pixels bí bàtà ẹsẹ̀ 30 sẹ́gbẹ̀gbẹ́ ẹ̀ lọ́nà mẹ́rin. So bí yẹn ṣe ń ṣiṣẹ́ nìyẹn. So ká tún tẹ̀síwájú. Tá bá wá wá síbí, so text align, oní center. Ìdí nìyẹn tí Bísọ́lá Aláṣọ tó fi bọ́ sí àárín méjì. Tá bá wò láti ìdùbú ẹni pé ó wà ní báyìí, tá bá wò báyìí, bẹni pé ó sùn sílẹ̀ báyìí, ẹ rí i pé 30, ṣe rí i pé àárín méjì ojú screen, ojú ẹ̀rọ amóhùnmáwòrán tẹ̀ ń wò, àárín méjì gan-an ló bọ́ sí nínú eléyìí tó pink, àárín méjì rẹ̀ ló bọ́ sí. So iṣẹ́ tí code eléyìí ń ṣe nìyẹn, text align center. Font size 35, bí font handwriting Bísọ́lá Aláṣọ bó ṣe máa tóbi tó, wọ́n ní kàn fi ṣe ìwọ̀n 35. Colour rẹ̀, wọ́n ní kó fi ṣe funfun, but colour tán ní kàn fi ṣe funfun, wọ́n bọ̀, but mo wá rí i pé colour yẹn ò funfun. Mo wá ń jọ mí lójú pé báwo ló ṣe ṣẹlẹ̀ tó jẹ́ pé colour blue ló lọ mú tí ò mú funfun. Oh, mo ti rí. Ṣé wá rí, even though colour white ni wọ́n ní pé kán kó ṣe, ṣùgbọ́n tó wà ń bẹ̀ ni wípé ẹnìkan tó wá kọ code kan tẹ̀lé pé H1 colour kó ṣe navy. Reason tó fi jẹ́ navy nìyẹn instead of dípò funfun. Tí máa mú eléyìí, tí máa parẹ́ kúrò níbí báyìí, tí mo parẹ́, tí mo delete ẹ̀, ẹ lè máa sọ pé báwo ni mo ṣe delete ẹ̀. Mo highlight, mo tẹ Control X, X as in xylophone, Control X, mo tẹ Control X as save. So S as in school. Mo tẹ Control X as in xylophone first. Ìgbà tí mo highlight ẹ̀ tán, mo tún wá tẹ Control S as in save kí n lè save ẹ̀. Màá wá padà wá síbi tí máa refresh, ẹ rí i pé lè máa di colour white. Ṣe rí i pé ó di colour white? Ìyẹn ni pé ó tẹríba fún colour tán kọ síbí. Ẹ wá, colour yẹn ni colour header òlélẹ̀ header, pé gbogbo ọ̀rọ̀ tó bá ti wà nínú header o, pẹ̀lú àṣẹ tán pa níbí, pé kó máa jẹ́ colour white. Ṣùgbọ́n nǹkan tó wà níbẹ̀ ni wípé ṣùgbọ́n nígbà tẹ́ni yẹn tún wá pa, tó tún wá pè, tó tún wá gbẹ̀yìn wá, tó ní mo tẹ Control Z níbẹ̀ yẹn pé Control Z as in zebra, pé kó dá nǹkan tó wà níbẹ̀ padà. So tó ẹni yẹn tó wá gbẹ̀yìn wá, ó sọ wípé H1, pé kí colour ẹ̀ kó jẹ́ navy. Tẹ́ bá wá notice pé H1 yẹn, Ó wà nínú header. So n tí ọmọ bá ti sọ, ẹni tó bá sọ wípé kọ́mọ ṣe nǹkan, ìyẹn náà lọ́mọ máa ṣe. Bó kàn jẹ́ pé ọ̀tọ̀ ni nǹkan tóbi ẹ̀ sọ, ẹ wá sọ pé kì í ṣàṣẹ ala Yorùbá ló sọ yẹn o, àṣà ilẹ̀ Yorùbá kọ́ nìyẹn o, a ò gbà, a ò gbà. Ṣùgbọ́n ní àwa tá à ń kọ front end, àwa tá à ń ṣe website development, n tí wọ́n bá sọ fọ́mọ kó ṣe làwọn máa ṣe, kì í ṣe ohun tóbi ẹ̀ bá sọ fún. Kì í kò bá àṣà ilẹ̀ wa mu, ṣùgbọ́n bó ti ṣe ń ṣiṣẹ́ ń bí nìyẹn. Tí wọ́n bá sọ fún ọmọ kó ṣe, òun lélẹ̀ H1, tẹ́ bá rí H1, ní tí wọ́n bá sọ fún ọmọ H1 kó ṣe, òun náà ló máa ṣe. Bó bí ẹ̀ kàn sọ fún pé kó ṣe nǹkan míì. So bí yẹn ṣe ń ṣiṣẹ́ nìyẹn níbí. So fáwa táwa nílé, ó lòdì sí bí àwa èèyàn ṣe ntóbi bá sọ fọ́mọ ló yẹ kọ́mọ ṣe, kì í ṣe ntọ́mọ máa bá tẹ́lòmíì bá sọ fọ́mọ. Ṣùgbọ́n ní eléyìí, tẹ́lòmíì bá sọ fọ́mọ ni. Bí a mi ò dẹ̀ mi ò ṣe example yẹn dáadáa, mi ò ṣàpẹẹrẹ yẹn dáadáa, ṣùgbọ́n bó ti ṣe ń ṣiṣẹ́ nìyẹn. So àṣẹ tá a wàá pa fún ọmọ lọ́mọ gbọ́dọ̀ ṣe, kì í ṣe àṣẹ tá a sọ fóbí ẹ̀ kó sọ fọ́mọ ní kọ́ ọmọ ṣe. So eléyìí ó tọ́ka sí H1 yẹn tààràtà, ó bá wí tààràtà. So eléyìí ló máa gbọ́ràn sí lẹ́nu. Eléyìí ni wípé gbogbo àwọn tó bá wà nísàlẹ̀ òun kàn ṣe funfun, ṣùgbọ́n a tún wá sọ wípé ẹnìkan bẹ́ ńsàlẹ̀ o, ohun H1 yẹn navy la fẹ́ kí yẹn ṣe. So eléyìí tá a sọ tó tọ́ka sí jù lọ, eléyìí tó tọ́ka sí jù lọ, ìyẹn náà ló máa mú tó fi jẹ́ navy. So tí n bá fẹ́ kí colour ẹ̀ ṣe colour mìíràn báyìí, colour, ká sọ pé mo fẹ́ sọ di colour kí ni? Black. Tí n bá tẹ black, kì í ṣe ọ̀rọ̀ nìkan lẹ lè fi tẹ colour ní CSS, ní èdè CSS o. Ẹ lè lo àwọn nǹkan tó rí báyìí tó ń kọ hash pound sign D5 F5 C5. Colour ti pọ̀ jù, iye colour tó nìkan wà lágbàáyé ti pọ̀ jù. So èèyàn ò lè máa fi ọ̀rọ̀ kọ gbogbo colour tó wà ní àgbáyé. So kọ̀ǹpútà tó bá dé level kan, kọ̀ǹpútà á máa sọ wípé kí ẹ máa fi code gangan kí ẹ máa fi kọ́, torí pé colour ti pọ̀ jù. Tá a bá wá síbi tí máa refresh, ẹ rí i pé Bísọ́lá Aláṣọ ti di black. So ti yọ sí black nsìn. And so àṣírí ibẹ̀ yẹn nìyẹn. Image yìí, a pa àṣẹ pé gbogbo fọ́tò tó bá rí, kó make sure pé ó ya border red sí. Ẹ bá wá wo inú fọ́tò wa báyìí, rí i pé border red yẹn ń yọ ńbẹ̀, òun ló yọ ńbẹ̀ yẹn. So iṣẹ́ tí yẹn ń ṣe nìyẹn. Navigation element yìí, wọ́n ní kó float left. Ẹ máa sọ pé, "Ah, kí ló tún jẹ́ float?" But kí wọ́n á fi àṣírí kan hàn yín. Tẹ́ bá rí nǹkan tí ẹ bá mọ̀ túmọ̀ ẹ̀, tẹ́ bá gbọ́wọ́ lé lórí nínú Visual Studio Code, tí ẹ dẹ̀ tọ̀nà sí íńtánẹ́ẹ̀tì lórí laptop yín, tẹ́ bá click lórí MDN reference eléyìí tó ń show níbí, tẹ́ bá tẹ̀, á béèrè lọ́wọ́ yín, á ní, "Do you want code to open external website?" Ẹ ní open. Ẹ wá sọ pé kí ni ìtumọ̀ yẹn? Ìtumọ̀ yẹn ni wípé nǹkan tí ẹ bá mọ̀ túmọ̀ ẹ̀, tẹ́ bá ti ṣe bí mo ṣe ní kẹ́ ẹ ṣe òun, á gbé wá kẹ́ ẹ lè lọ kà á iṣẹ́ tó ń ṣe, á ṣàlàyé fún yín. Òun náà á tún gbìyànjú, á ṣàlàyé fún yín, ṣùgbọ́n gbogbo àlàyé tó máa ṣe ní èdè Gẹ̀ẹ́sì ni ó wà. Ṣùgbọ́n ẹ lè lọ fúnra yín kà á, kí ẹ lọ kà á pé iṣẹ́ wo lè ń ṣe, báwo ni mo ṣe lè lò ó, torí kì í ṣe gbogbo nǹkan tó ń bẹ níbí la lè fẹnu sọ. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Tó bẹ́ẹ̀ yìí náà bá ṣe ń ṣiṣẹ́, tẹ̀ ń gbaṣẹ́, tẹ̀ ń ṣiṣẹ́, tẹ̀ ń ṣiṣẹ́ ní company, tẹ̀ ń ṣiṣẹ́ ara yín, ni ìmọ̀ yín yóò ṣe máa pọ̀ sí mọ́. So ẹ lè lọ kà á, kẹ́ wá sí website òun fúnra ẹ̀ ló gbé yín wá síbí pé kẹ́ wá ka iṣẹ́ tí code yẹn ṣe kó lè yé yín dáradára. Tá a tẹ̀síwájú. So float left yìí túmọ̀ sí wípé navigation yìí, tẹ́ bá notice pé kó gbé sí apá òsì, tẹ́ bá wò báyìí, tẹ́ bá wo website báyìí, apá òsì ní eléyìí ló bọ́ sí, kó float yẹ left. Ká tẹ̀síwájú. So ó ní width yẹ, ó ní kò gbọ́dọ̀ ju 30% lọ. So àti òkè ní gbogbo nǹkan tí máa ń wọlé sínú website. So ó máa ń tò wọ́n tẹ̀léra ni, ó dàbí ẹni sandwich. So ó máa kì wọ́n sí, ó máa mú wọn lórí ara wọn ni, lórí ara wọn, bó ṣe máa ń ṣiṣẹ́ nìyẹn. So nígbà tá a ní pé kó float left, ó mean pé instead of kó gbé lélẹ̀, kó tì í sẹ́gbẹ́ òsì, ẹ̀gbẹ́ òsì àbí ẹ̀gbẹ́ òsì báyìí, kó tì í sẹ́gbẹ́ òsì. Kámẹ́rà ń confuse mi bẹ́yẹn. Kó tì í sẹ́gbẹ́ òsì báyìí. So nígbà tó tì í sí ẹ̀gbẹ́ òsì, ẹ̀hẹ́n, wọ́n ní kí size ẹ̀ kó má ju 30% lọ. Ẹ wá sọ pé 30% kí ni? 30% yóò ju bíá fóònù tẹ́ fi ń wò ó, bóyá kí la tún lè pè é, bíá laptop tẹ́ fi ń wò ó, kò gbọdọ̀ ju 30%. So láti ibi títí dé bí, kò gbọdọ̀ ju 30%. Tẹ́ bá wò ó báyìí pé ibi báyìí sí ibi báyìí, ó dàbí tá a bá pín ìdá mẹ́ta, eléyìí kẹ́ ìdá méje, àbí nínú ìdá 10, eléyìí jẹ́ ìdá 3, eléyìí jẹ́ ìdá 7.
ìdá 3, ìdá 7. Ẹ wá sọ pé báwo ló ṣe rí òun lélẹ̀. Nav 30%, ìmọ̀ tí ó mọ̀ sí ìdá 3 nínú ìdá 10. So ìpín 3 nínú ìdá 10, ìpín 3 nínú ìdá 10. Eléyìí tó wá jẹ́ article, wọ́n ní width ẹ̀ 70%. Ìyẹn means ìpín 7 nínú, tá a bá dá nǹkan ẹyọ kan sọ́nà 10, ìpín 7 nínú ẹ̀ ní kélé ìfọwọ́mú, kélé ìfọwọ́mú mẹ́ta. So ìdí nìyẹn tó fi rí bó ṣe rí. Ẹ rí pé eléyìí mú ọwọ́ mẹ́ta, eléyìí mú ọwọ́ méje, torí pé eléyìí ní steering wheel, eléyìí kẹ̀ ní ibi tá a fẹ́ lọ sí. So ká wá wá síbí. So bí yẹn ṣe ń ṣiṣẹ́ nìyẹn. Ẹ wá sọ pé nav àti article kò yé wa o. Ẹ á padà wá sí index.html tó bá yẹ pé kò yé yín. Ẹ tó bá dẹ̀ yé kò ó dáa náà. So nav yìí, tẹ́ bá rí pé section yìí, inú báàgì kan náà ní nav àti article jọ wà. So àní ké lè mú ìdá 3 nínú ìdá 10 ojú tẹlifíṣàn tá a fi, àbí ẹdú tẹlifíṣàn àbí mọ́nítọ̀ tá a fi ń wo wẹ́bsáìtì yẹn, kélé kẹ̀ mú ìdá 7. Òun náà là ń ṣò bí eléyìí mú ìdá 3 tiẹ̀, eléyìí mú ìdá 7 tiẹ̀ nínú 10. So kó mẹ́ta, eléyìí kó méje. So bí yẹn ṣe ń ṣiṣẹ́ nìyẹn. Bẹ́ẹ̀ bá ṣe ń gbìyànjú, ẹ lè máa yí padà sí eléyìí tó bá wù yín. Ẹ ṣáà mọ̀ pé 70 plus 30 yẹn jẹ́ 100. Ẹ má bínú pé mi sọ yẹn lédè Yorùbá, ibi tí Yorùbá mi tó dán mọ́ nìyẹn. So ₦70 plus ₦30 yẹn jẹ́ ₦100. So but kì í ṣe náírà là ń ṣe bíbá yìí, percentage là ń lò. Ká tún tẹ̀síwájú. Ẹ bá rí i pé ó ní background, ó ní CCC. So colour tó yọ mí báyìí, CCC ní colour yẹn. Ẹ wá sọ pé oríṣiríṣi ọ̀nà la lè gbà kọ́kọ́ colour. So ẹ má jẹ́ kí CCC wọ̀nyí kó máa confuse yín. Bẹ́ẹ̀ bá ṣe ń ṣe bá program yìí lọ, ẹ máa máa rí oríṣiríṣi ọ̀nà tá a lè fi gba colour. A lè fi ọ̀rọ̀ kọ colour, a lè fi alphabet kọ colour, a lè tún lè fi nọ́mbà náà kọ colour. Oríṣiríṣi ọ̀nà ló wà. Ká tún tẹ̀síwájú. Ẹ rí section, ó ní after, ó ní section after, ó ní content, ó ní empty, ó ní display, ó ní table, ó dẹ̀ ní clear both. N tó ń sọ níbí ni wípé ó fẹ́ kí after the columns. So n tó fẹ́ kó ṣe ni wípé ó fẹ́ kí ó jẹ́ wípé tí eléyìí bá ti wọlé, tí eléyìí tó wọlé, àwọn nǹkan tó máa wá lẹ́yìn ẹ̀, ìsàlẹ̀ ẹ̀ náà máa bọ́ sí. N tó jẹ́ pé ìyẹn code yẹn ṣe nìyẹn. Ẹ̀yin tó bá believe pé nǹkan tí mo sọ yẹn pé bí ó kù díẹ̀ káàtó, ẹ jọ̀ọ́, ẹ lọ ṣe research, ẹ lọ ṣe ìwádìí, nítorí pé àgbà gbọ́n, ọmọdé gbọ́n ni wọ́n fi ń dá ìlú sílẹ̀. Àbí ṣé mo pòwe yẹn, ṣé mo kó ara dá? So mo ṣáà ti gbọ́ pé àgbà gbọ́n, ọmọdé gbọ́n. So ìmọ̀ tẹ́yìn bá tún bá pàdé, tẹ́ tún lè kọ́ àwa náà, àtúmọ̀ gbọ́ ẹ̀kọ́ yẹn lẹ́nu yín. Ṣùgbọ́n iṣẹ́ tó ń ṣe ni wípé tí eléyìí bá ti jòkó sí apá òsì, tí eléyìí jòkó sápá ọ̀tún, nǹkan tó máa wá lẹ́yìn ẹ̀, ẹ wá sọ pé kí ló fẹ́ wá lẹ́yìn ẹ̀, kí n fi hàn yín. So tẹ́lẹ̀ bá ti wọlé, eléyìí ló máa kọ́kọ́ wọlé kéléyìí ó tó wọlé. Tẹ́lẹ̀ bá ti wọlé, ẹ̀hẹ́n, ní tó máa wá lẹ́yìn ẹ̀ ní footer. Tí footer bá máa wọlé, kó má wọlé sí apá ọ̀tún o, kó wọlé sísàlẹ̀. Iṣẹ́ tí code eléyìí tó wà ní bíbáyìí, eléyìí jẹ́ iṣẹ́ tó ń ṣe nìyẹn. Lẹ́yìn ẹ̀, rí pé footer ló kàn. Wọ́n ní kí background footer yẹn jẹ́ 777. Ẹ wá sọ pé tí máa right click, tí máa inspect, tí mo inspect footer yẹn, ẹ rí pé background ẹ̀ jẹ́ 777. Colour ló ń jẹ́ bẹ́ẹ̀, #777. A lè yí sí colour mìíràn, a lè yí sí pupa. Ṣe rí pé ìgbà tí mo yí sí pupa, ó di pupa. So colour tẹ́ bá believe pé ó bójúmọ́ fún bẹ́ẹ̀, ẹ lè fi síbẹ̀. So níbi tá a ti lọ gbé code wá ní W3 School, colour tá a fi sí lélẹ̀, ṣùgbọ́n colour wọ̀nyí ló ṣe yí sí ohunkóhun tó bá wù wá. Torí so ká tẹ̀síwájú. Ó ní padding 10. Tẹ́ bá yé, mo ti ṣàlàyé padding ní header. Ní text align center, ìyẹn sọ wípé ìtumọ̀ yẹn ni wípé gbogbo àwọn ọ̀rọ̀ tá a kọ, instead of kó kó sí apá òsì níbí, kó kó wá sí àárín méjì ẹ̀rọ àgbélọ́wọ́ àbí àgbélẹ́sẹ̀ tá a fi ń wo wẹ́bsáìtì ń kókó sáàárín méjì. Tẹ́ bá rí báyìí pé bí báyìí tí tó ṣe jìnnà síbí tó, àárín méjì gan-an ló dúró sí. So iṣẹ́ tí ìyẹn ń ṣe nìyẹn. Colour white, tẹ́ bá notice pé colour tó kọ àwọn ọ̀rọ̀ wọ̀nyí kó colour white ní, iṣẹ́ tí ìyẹn ń ṣe nìyẹn. So media, ó ní tí width yẹ ò bá ju 600 lọ, ìyẹn tó bá jẹ́ pé cell phone, àwọn ẹ̀rọ àgbélọ́wọ́, ẹ̀rọ kéékèèké, ó ní kí nav àti article, kí width wọn jẹ́ 100%, kí height wọn jẹ́ automatic. Ẹ wá ní iṣẹ́ wo nìyẹn ń ṣe, ẹ sọ fún wa. Màá ṣàlàyé, màá ṣàlàyé.
Iṣẹ́ tó ń ṣe ni wípé tá a bá ti right click níbí, tá a click inspect, a gbé developer tools wá. Tá a bá wá click lórí kékeré, ẹ rí ní orí cell phone, ò ń bọ̀ o, ní orí cell phone, ó ní kí width eléyìí jẹ́ 100%. Ó tiẹ̀ wá dá mi lójú pé ó ṣe ó jíṣẹ́ tán ràn báyìí, ó jíṣẹ́ tán ràn. A máa nílò láì ibẹ̀ yẹn ní torí ẹ jẹ́ kí n wò, kí n wò, kí n inspect ẹ̀, inspect, ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ article oní nav, ó ní kí width ẹ̀ ṣe 100%, ṣùgbọ́n mo notice pé kò ṣiṣẹ́ bá a ti rán. Ó wá jẹ́ ìyàlẹ́nu fún mi pé báwo ló ṣe jẹ́ bẹ́ẹ̀. Mò ń wò lọ́wọ́ ǹsìn. So width ẹ̀ jẹ́ 100%. Ó yẹ kó ti, kí n wò ó, kí ló lè ṣẹlẹ̀ tí ó fi ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́. Ìyẹn fẹ́ jẹ́ kàyéfì fún mi báyìí. 600, ó dẹ̀ ti kò jẹ́ 600 náà ló ṣe, ó yẹ kó ti down, ṣùgbọ́n àwọn kọ̀ǹpútà ìwọ̀n ń gbà mí. Kí ló ń ṣẹlẹ̀? Torí àṣẹ tẹ́ bá pa fún ló yẹ kó ṣe. So mo wá ń wò báyìí pé kí ló ṣẹlẹ̀, mò ń bọ̀.
Tẹ́ bá gbádùn channel wa, ẹ jọ̀ọ́, ẹ comment. Tẹ́ bá ní any question or tẹ́ fẹ́ béèrè, ẹ comment and kẹ́ like, kẹ́ ẹ bá wá lè share fún àwọn ọ̀rẹ́ yín. Ẹ jẹ́ káwọn ọ̀rẹ́ yín mọ̀ sí Yorùbá Man Code. And ẹ jọ̀ọ́, kẹ́ subscribe. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe subscribe, kẹ́ máa fi ẹ̀kan kẹ́ máa fi click notification bell, so bí àwọn fídíò wa bá ṣe ń jáde síta, kẹ́ lè máa rí wò, kẹ́ lè máa receive alert pé a ti fi fídíò síta, tẹ́ tún lè lọ wò. Thank you so much. Thank you and God bless you.
Nígbà tí mo ṣe ìwádìí ohun tó ń ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan, jẹ́ ká sáré wá sí inú bí. Màá ẹ̀yin tó wà lé ẹ compare ẹ wo fáìlì yín tó jẹ́ style.css, ẹ wò ó sí tèmi. Mo ti yí àwọn nǹkan bíi méjì, bíi mẹ́ta, bíi mẹ́rin kan padà nínú ẹ̀ torí pé mo rí i pé kò ṣiṣẹ́ tí a fẹ́ kó ṣe lẹ́ẹ̀kan. So ẹ wo bíbà iṣẹ́ rí lọ látòkè báyìí, ká máa mú díẹ̀ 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 díẹ̀, kẹ́ máa wò mọ́ tiyín. Ibikíbi tí máa ti yí ohunkóhun padà, kẹ́yìn náà kẹ́ ẹ yí padà ní titi yín. Ibikíbi tí máa ti ṣe àfikún, kẹ́ ẹ ṣe àfikún. Ibi tí máa ti ṣe àyọkúrò, kẹ́ ẹ ṣe àyọkúrò. Màá ṣàlàyé fún yín ohun tí mo ṣe. Ohun tí mo fẹ́ ṣe lásìkò yẹn ni eléyìí. Mo rí wípé Bísọ́lá Aláṣọ bó ṣe máa show lórí laptop lélẹ́yìí. Mo dẹ̀ fẹ́ kó show dáadáa ní orí ẹ̀rọ àgbélọ́wọ́, ìyẹn cellphone. So ńgbà tí mo click inspect, mo right click, mo click inspect, mo click kékeré yìí, ṣe rí? So mo wá click Galaxy Fold. Ó yẹ kí website yẹn kó yí padà, ṣùgbọ́n kò yí padà lẹ́ẹ̀kan. Mo dẹ̀ ti kọ code tó yẹ pé ó yẹ kó yí padà. Mo ti wá rí i pé kì í ṣẹ̀bi, kì í ṣàwa la jẹ̀bi ọ̀rọ̀ yẹn. Tí ò bá sí wípé àwọn tó gbé app yìí kalẹ̀, àwọn ló ṣe àṣìṣe níbẹ̀. Gẹ́gẹ́ bí mo ti ṣe rí, àwọn ló ṣàṣìṣe. So mo dẹ̀ ti discover ẹ̀, kì í ṣe àwa la ṣe mistake yẹn, àwọn ló ṣe mistake yẹn. But ó ti tó wákàtí kan báyìí tí mo ti ń wò kí n tó discover pé àwa la ti ń wò. Ẹ lè tún pé, ah, wákàtí kan kò tí ì tó bẹ́ẹ̀, ṣèbí kò ju 5 minutes nsìn. Ẹ mo dá fídíò yẹn dúró ni pé kí n sáré lọ wo bó ṣe jẹ́. So tí n bá click lórí bí, tí n bá click lórí responsive, so jẹ́ ká ṣe ń sìn. Tí n bá gbé sórí laptop padà, iṣẹ́ tẹ́ ṣe máa test ẹ̀ bí á ṣe dáadáa lórí phone. Eléyìí ò ṣiṣẹ́ tí mo fẹ́ kó ṣe. So ó dẹ̀ máa ń ṣiṣẹ́ dáadáa tẹ́lẹ̀tẹ́lẹ̀. So àá close eléyìí, á wà gbé gbogbo window yẹn lápapọ̀. Ẹ click button tó wà níbí. Tẹ́ bá ti click ẹ̀, á wá sọ di kékeré. Ṣe wá rí báyìí pé Bísọ́lá Aláṣọ homepage pé ó ti wá báyìí, aṣọ yẹn ti tò tẹ̀léra bẹ́ẹ̀ ni, ó tò tẹ̀léra bí ọ̀pá. Ṣe rí bí ọ̀pá tó dúró? So ẹ rí báyìí, ṣe rí pàṣọ yẹn ṣe tẹ̀léra báyìí, kò sùn mọ́, ó ti nà dúró. So eléyìí náà pè ní responsive website programming. Website yẹn, bá bá ṣe ń fa jẹ́ kó tóbi sí mọ́ ẹ̀ la ṣe máa yí padà. Bá bá ṣe jẹ́ kó kéré sí mọ́, ẹ rí pé ó ń yí padà. Bí mo ṣe ń fà á ló ṣe ń yí padà, bí mo ṣe ń fà á ló ṣe ń yí padà, bí mo ṣe ń fà á. Tí n bá tún sọ di kékeré, á tún yí padà. Bí irú eléyìí tó wà lẹ́gbẹ̀ẹ́ ń bí, á wá sókè. Ẹ máa wòran o. Ṣe rí pé ó wá sókè? Ẹ bó ṣe yẹ kó ṣe lẹ́ẹ̀kan nìyẹn nígbà tí mò ń ṣe nínú DevTools, ṣùgbọ́n kò ṣe bẹ́ẹ̀.
So àwọn tó ṣe tán gbé app kalẹ̀, àwọn ló ṣe àṣìṣe yẹn. A wá click lórí expand. So tá a bá ẹ wá sọ pé à tẹ́ ẹ bá sọ fún wa, báwa la ṣe fẹ́ mọ̀ ẹ? Ara nǹkan tá a máa ń rí lẹ́nu iṣẹ́ náà nìwọ̀nyẹn. Mo ṣe sọ pé ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. So tẹ́ bá ti wá rí báyìí, rí pé ó ti ń ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́. Ẹ wá sọ pé àwọn code wo ni mo fi kún? Màá fi ẹ̀yìn tẹ́ wà lé ṣe é rí ní bíbáyìí. Mi ò yí nǹkan kan padà lélẹ́yìí, mi ò dẹ̀ yí nǹkan kan padà lélẹ́yìí, mi ò yí nǹkan kan padà lélẹ́yìí, àtẹlẹ́yìí, àtẹlẹ́yìí, àtẹlẹ́yìí náà. But ní eléyìí mo yí nǹkan padà. Mo yọ àwọn attribute méjì yẹn, float left and width of 30%, mo yọ kúrò ní general CSS. Eléyìí means wípé gbogbo size fèrèsé tá a fi ń wo website ọ̀hún, gbogbo ẹ̀ ní kí àwọn attribute wọn kó máa apply sí, kí colour ẹ̀ máa jẹ́ CCC, kí padding máa jẹ́ 20. Ṣùgbọ́n mo wá fi condition kan sí, wọ́n ń pè eléyìí ní media queries, media queries. So mo ní tí ojú fèrèsé òun ní ìdùbúlẹ̀ dáwà wíwọ̀n rẹ̀ bá ti jẹ́ bíi 600, bá ti máa ń kọ code náà lélẹ̀, tí wíwọ̀n rẹ̀ bá ti jẹ́ 600, tó jẹ́ pé 600 and more, tó ju 600, tó dẹ̀ tún ju 600 lọ, then kó float left, kó apply width 30% sí navigation element. And then mo tún wá bá ṣe máa ń kọ yẹn náà nìyẹn. Tí mo tún ṣe tó tún yàtọ̀ ni wípé article náà, mo yọ float left yẹn, mo yọ kúrò ní general property element yẹn. Eléyà apply sí element yẹn gbogbo size screen bó bá ṣe tóbi tó. Ṣùgbọ́n mo fẹ́ kí tí size screen bá ti jẹ́ 600 àbí tó ju bẹ́ẹ̀ lọ, then kó float left, kó apply width 70% yẹn, èyí tó máa fi ń show bí newspaper tá show lápá kan apá kejì. So tí tó bá ti ju 600 or more, so ni mo tó apply yẹn. Then nǹkan tí mo wá apply kẹ́yìn ni mo ní pé tí tó bá ti jẹ́ screen ni o, tó jẹ́ pé wọ́n ń wò lójú ẹ̀rọ cellphone àbí laptop, then tí wọ́n bá wọ̀n bí ojú fóònù yẹn ṣe fẹ̀ tó, tí ó bá ti ju 599 pixels lọ, then kó yọ float yẹn kúrò, kó má float ẹ̀ sápá ọ̀tún àbí sápá òsì, kó má tì sọ̀tún àbí kó má tì sósì, kó dẹ̀ jẹ́ kí width ẹ̀ jẹ́ 100%, kó jẹ́ height ẹ̀ jẹ́ automatic. So ohun tí mo yí padà ń bẹ̀ nìyẹn. So tẹ́ bá ní pé ká ẹ lọ dán wò níbí, mo ti rí pé mo ti discover pé problem kan wà níbí, kò ṣe bó ṣe yẹ kó ṣe, kì í ṣe bó ṣe yẹ kó ṣe lélẹ́yìí, kò ṣe dáadáa. Wọ́n ti ṣe àwọn àṣìṣe kan nínú bí, kì í ṣàwọn aláṣàṣìṣe yẹn, àwọn lọ́dọ̀ wọn lọ́hùn náà ti ṣe àwọn yẹn, àwọn Google tán gbé app ìkalẹ̀. A máa rí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. So tẹ́ bá fẹ́ dán wò pé website wa ṣiṣẹ́ dáadáa, ẹ click button, ẹ wà máa fà á díẹ̀díẹ̀. So mo gbọ́wọ́ sí apá ọ̀tún, mo rọra ń fà á díẹ̀díẹ̀, mo tẹ̀ mọ́lẹ̀ ni o, mo ń fà á, mo tẹ̀ mọ́lẹ̀, mo ń fà á. Ṣẹ́rí, ṣẹ́rí báyìí, mo gbọ́ síbí báyìí, mo wá tẹ left click mọ́lẹ̀, mo wá rọra ń sún ọwọ́. Mo ṣe ń sún ọwọ́, ẹ rí pé website yẹn á máa yí padà, ẹ rí pé ó ń yí padà, ẹ rí pé eléyìí yẹn, eléyìí tọ́ sísàlẹ̀. So ẹ rí pé ó bẹ́ sísàlẹ̀, bó ṣe bẹ́ sísàlẹ̀, so ó ti ṣe bó ṣe kó ṣe. So lójú fóònù, bí website yẹn á ṣe show lélẹ́yìí ní gbọ́ọ̀rọ̀, torí ojú fóònù ò fi bẹ́ẹ̀ fẹ̀ tó tó yẹn. So nǹkan dẹ̀ sì gbọ́dọ̀ kó wà ní dáadáa. Kò tún báyìí lọ nínú fídíò yìí, a tún máa tẹ̀síwájú nínú fídíò mìíràn. Ẹ ṣé.
Tẹ́ bá gbádùn channel wa, ẹ jọ̀ọ́ ẹ comment. Tẹ́ bá ní any question or tẹ́ fẹ́ béèrè, ẹ comment and kẹ́ like, kẹ́ ẹ bá wá lè share fún àwọn ọ̀rẹ́ yín. Ẹ jẹ́ káwọn ọ̀rẹ́ yín mọ̀ sí Yorùbá Man Code. And ẹ jọ̀ọ́ kẹ́ subscribe. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe subscribe, kẹ́ máa fi ẹ̀kan kẹ́ máa fi click notification bell, so bí àwọn fídíò wa bá ṣe ń jáde síta, kẹ́ lè máa rí wò, kẹ́ lè máa receive alert pé a ti fi fídíò síta, tẹ́ tún lè lọ wò. Thank you so much. Thank you and God bless you.